Aláròye máa wí o.
Ó ṣẹlẹ̀, ìjà Tinubu pẹ̀lú Òbí gba ọ̀nà mi-ín yọ. Àwọn aṣòfin ni wọ́n dá eléyìí sílẹ̀. Àwọn ni wọ́n ní àwọn yẹ ẹ̀rọńpíléènì tí ààrẹ Nàìjíríà ń gbé kiri wò. Àwọn rí i pé ẹ̀rọńpíléènì náà kò dára tó. Nídìí èyí, wọ́n ní kí iléeṣẹ́ ààrẹ ra ẹ̀rọńpíléènì tuntun mi-ín ní kíákíá kí ààrẹ Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lè máa rí ohun gùn kiri. Àwọn èèyàn kò gbà pé ṣe ni àwọn aṣòfin yìí kàn déédéé jí níjọ́ kan tí wọ́n ní àwọn fẹ́ẹ́ yẹ ẹ̀rọńpíléènì tí ààrẹ ń gùn wò nínú gbogbo wàhálà tó bá Nàìjíríà yìí. Wọ́n nígbàgbọ́ pé àwọn iléeṣẹ́ ààrẹ fúnra wọn ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, pé àwọn ni wọ́n ti àwọn aṣòfin náà nídìí tí wọ́n fi ṣe ohun tí wọ́n ṣe. Ohun tó jọ pé ó bí Peter Obi nínú rèé tó fi jáde tó sì sọ̀rọ̀ sí Tinubu àti ìjọba rẹ̀ yánnayànna. Ṣùgbọ́n Tinubu àti àwọn èèyàn tirẹ̀ náà kò jẹ́ kí ọ̀rọ̀ náà tutù. Ní ìgbóná ń gbooru, bẹ́ẹ̀ náà ni wọ́n dá a padà fún Òbí. Ń lọ̀rọ̀ bá di ohun tí àwọn olólùfẹ́ àwọn méjèèjì ń gbà bí ẹni gba igbá ọtí, tí wọ́n sì ń jùkò ọ̀rọ̀ ránṣẹ́ síra wọn. Kínní náà kò sì tí ì parí. Ní ọjọ́ ayẹyẹ June 12, nígbà tí Tinubu fẹ́ẹ́ gun orí òkè tó ṣubú, níṣẹ́ ni Òbí sáré jáde tó kí Tinubu pẹ̀lẹ́, tó ní kí Tinubu túbọ̀ máa kíyèsára o, tó sì gbàdúrà pé aburú kan kò ní í ṣẹlẹ̀ sí ààrẹ wa. Kò dúró síbẹ̀ rárá o, ó tún ṣe nǹkan míì tó ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu. Àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n fẹ́ máa fi Tinubu ṣe yẹ̀yẹ́ lórí ọ̀rọ̀ yìí, èébú ló bú wọn, tó sì ní kí wọ́n jáwọ́ nínú irú ìwà pálapàla bẹ́ẹ̀. Ó ní ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni wọ́n ń fi èèyàn ṣe yẹ̀yẹ́ lé lórí ni, àbí ta ni kò lè ṣubú? Ó ní èyí tó ṣẹlẹ̀ sí ààrẹ Tinubu kò sẹ́ni tí kò lè ṣẹlẹ̀ sí. Àdúrà ló sì yẹ kí wọ́n gbà fún ààrẹ pé Ọlọ́run kò ní í jẹ́ kó ráburú. Bó ti sọ bẹ́ẹ̀, níṣe ni gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n ti rí ọ̀rọ̀ ìṣubú Tinubu yìí bí nǹkan àfiṣe yẹ̀yẹ́ sinmi, tí kò sì sẹ́nìkan tó tún sọ ọ̀rọ̀ kankan lórí bí ààrẹ ṣe ṣubú lórí òkè náà. Ìyẹn làwọn èèyàn ti rò tí wọ́n sì ń sọ kiri pé ó dàbíi pé ìjà tó wà láàrin ààrẹ Tinubu àti Peter Obi pẹ̀lú àwọn ọmọlẹ́yìn wọn yóò parí. Wọn ló ti ń rẹ̀jà, àfi bí ọ̀rọ̀ tí ẹ̀rọńpíléènì yìí ṣe já wọlé. Inú ló bí Òbí nígbà tó rí ohun tí àwọn aṣòfin wọ̀nyí pẹ̀lú iléeṣẹ́ ààrẹ ṣe. Ó ní ṣé ó dáa, pé ṣé ó ṣe é gbọ́ sétí, pé pẹ̀lú gbogbo ìṣòro tó ń kojú àwọn ọmọ Nàìjíríà báyìí, pẹ̀lú ogun àìríná àìrílò tó bá gbogbo wọn, níbi tí àwọn èèyàn ti ń kú nílé ìwòsàn lógóogún lọ́gbọ̀ọ̀gbọ̀n nítorí wọn ò rí owó ra oògùn, tí ebi sì ti sọ ọ̀pọ̀ èèyàn di aláàbọ̀ ara, tí àwọn òṣìṣẹ́ ń jà rẹpẹtẹ báyìí fún owó oṣù kékeré tí wọ́n fẹ́ gbà. Ṣé ó wáá dáa kó jẹ́ àsìkò yìí ni Tinubu yóò tún kó owó gọbọi lọ́ọ́ ra bàálùú tí ó lóun yóò máa gùn kiri? Ó ní irú ayé wo làwọn ọmọ Nàìjíríà kúkú wá lọ́wọ́ ìjọba yìí? Ó ní ohun tí ìjọba Tinubu ń ṣe báyìí, níṣe ni wọ́n tilẹ̀ fi hàn pé àwọn èèyàn náà kò láàánú rárá, nítorí wọn kò ṣe bí ẹni pé àwọn mọ ohun tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn tí wọ́n ń ṣèjọba lé lórí. Ó ní tí ìjọba yìí bá mọ ìnira tó wà láàrin ìlú yíkáyíká ni, wọn kò ní í dábàá pé àwọn yóò ra ẹ̀rọńpíléènì kankan, nítorí kì í ṣe ìyẹn ló kàn nínú ọ̀rọ̀ tó bá Nàìjíríà báyìí. Peter Obi kò tí ì sinmi o. Ó ní ṣebí ní àìpẹ́ yìí ni wọ́n fi mílíọ̀nù 2 owó dọ́là, ìyẹn bíi bílíọ̀nù 3 owó náírà, tún ilé tí wọ́n ní igbákejì ààrẹ Kashim Shettima fẹ́ máa gbé ṣe. Ó ní ta ló ń ṣe irú yẹn, níbo ni wọ́n sì ti ń ṣe bẹ́ẹ̀, pé bí wọn yóò bá tilẹ̀ tún ilé tí igbákejì ààrẹ fẹ́ máa gbé ṣe, kì í ṣe irú àsìkò yìí, àti pé bí ìjọba Buhari ṣe ní tirẹ̀ lára tó, igbákejì ẹ̀ Yẹmi Ọ̀ṣínbàjò lòun kò ní kó lọ sílé náà, pé ilé tí òun ń gbé, Àgùdà House, ti tẹ́ òun lọ́rùn ní tòun. Bẹ́ẹ̀ ní tòdodo, kí àwọn Buhari tó kúrò níjọba, wọ́n ti fẹ́rẹ̀ parí ilé náà, wọ́n sì ti ṣe é débi tó ṣe é gbé, àti pé bí Ọ̀ṣínbàjò bá fẹ́ kó sílé náà, ìbá ti kó síbẹ̀ kí wọ́n tóó lọ. Ṣùgbọ́n nígbàrà tí àwọn Tinubu dé yìí, Ọ̀kan pàtàkì iṣẹ́ tí Shettima mú ṣe ni láti tètè kó sílé náà ní kíákíá, wọ́n sì sáré ná bílíọ̀nù 3 owó náírà sí i kó lè tètè parí. Òbí ní láti bíi 100 ọdún tí wọ́n ti ń lo ilé tí igbákejì ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ń gbé, ẹ̀ẹ̀mejì ni wọ́n tún un ṣe rí, ìyẹn ní ọdún 1993 àti 2021. Ó ní ní gbogbo ìgbà tí ilé náà bá nílò àtúnṣe kan, ìyẹn ilé igbákejì ààrẹ Amẹ́ríkà, Òbí ní igbákejì ààrẹ tó bá wà nípò nígbà náà ni yóò tún nǹkan rẹ̀ ṣe nínú owó àpò ara ẹ̀, kì í ṣe owó ìjọba ni wọn yóò fi bá a tún un ṣe. Ó ní ti Nàìjíríà yìí nìkan lèèyàn rí rí níbi tí igbákejì ààrẹ yóò ti fi owó aráàlú tún ilé ẹ̀ ṣe, tí ọ̀gá rẹ̀ tí í ṣe olórí Nàìjíríà yóò sì múra láti ra ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì tuntun láàrin ọdún kan tó déjọba. Ọ̀rọ̀ tí Òbí sọ yìí bí ìgbà tó ń wuṣẹ́ ni, nítorí ọ̀rọ̀ náà kò tí ì tán nílẹ̀ rárá tí Tinubu fúnra ẹ̀ fi sọ pé òun mọ̀ pé ìyà gidi ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ làwọn ọmọlẹ́yìn rẹ̀ sọ pé ìjọba Buhari ló ti jẹ gbèsè sílẹ̀ dè wọ́n, wọ́n sì ti ba ọrọ̀ ajé Nàìjíríà jẹ́ débìí pé kò yá láti tún un ṣe. Ọ̀rọ̀ náà kò tẹ́ àwọn tí wọ́n súnmọ́ Buhari lọ́rùn. Wọ́n ní kì í ṣe Tinubu tàbí àwọn ọmọlẹ́yìn rẹ̀ ni wọn yóò máa sọ pé Buhari ba ètò ọrọ̀ ajé jẹ́, nítorí wọ́n jọ wà nínú ìjọba náà ni. Ọ̀pọ̀ ètò tí Buhari sì ń ṣe ni Tinubu ń kéde fáráàlú pé ètò dáadáa ni. Kí ló wá ń pariwo sí báyìí? Ohun tó jẹ́ kí ọ̀rọ̀ náà dùn àwọn ọmọlẹ́yìn Tinubu rèé. Ó dùn wọ́n gan-an, ó sì ká wọn lára. Wọ́n ní Peter Obi ń ti àwọn èèyàn ṣiṣẹ́ ni, pé òun ló ń de àwọn aráàlú síjọba. Ọkùnrin tó máa ń gbèjà Tinubu gẹ́gẹ́ bí olùbádámọ̀ràn fún ètò ìkéde àti ọgbọ́n ìṣàkóso, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà ló ya lu Òbí pẹ̀lú ìbínú. Ó ní èèyàn kan tí kò dáa lòbí yìí ń ṣe o, pé ṣé kò sí nílùú nígbà tí ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì igbákejì ààrẹ bàjẹ́ sí ojú ọ̀nà tó fi di pé wọ́n sáré gbé ọkùnrin náà padà wá sílé ni. Bẹ́ẹ̀ òótọ́ sì ni. Ìgbà kan wà tí igbákejì ààrẹ ń lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn níbẹ̀rẹ̀ oṣù karùn-ún ọdún yìí. Ojú ọ̀nà ni wọ́n ti rọ́ ọ padà wá sílé. Wọ́n ní ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì ẹ̀ bàjẹ́ lójú ọ̀run. Gbogbo èèyàn ló sì ń bá a dúpẹ́ pé kinní náà kò le jù bẹ́ẹ̀ lọ. Àbí ẹnu wo ni wọn yóò fi sọ pé igbákejì olórí Nàìjíríà jábọ́ lójú ọ̀run? Ọ̀nànúgà ní bẹ́ẹ̀ náà ni nígbà tí olórí ìjọba fúnra ẹ̀, ìyẹn ààrẹ Tinubu, lọ sí Saudi Arabia nínú oṣù kẹrin ọdún, ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì tó gbé lọ bàjẹ́ sọ́hùn-ún, àsọdá ló wọ̀ padà tó fi gba London. Ìgbà yẹn làwọn èèyàn ń ṣẹnu yánkanyànkan páwọn kò rí ààrẹ àwọn. Ọ̀nànúgà ní pẹ̀lú gbogbo eléyìí, ṣé ó ṣẹ̀ṣẹ̀ yẹ kí wọ́n máa sọ fún irú Peter Obi pé ààrẹ nílò ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì tuntun tí yóò máa gùn kiri? Ó ní àbí Peter Obi fẹ́ kí Tinubu náà já kú bí ààrẹ orílẹ̀-èdè Iran tó tojú ọ̀run dójú ikú ni? Àbí bó ṣe ṣẹlẹ̀ sí igbákejì ààrẹ ilẹ̀ Zambia ló fẹ́ kó ṣẹlẹ̀ sí ààrẹ tiwa náà? Ó ní kò sí ọmọ Nàìjíríà rere tí yóò fẹ́ kí irú ìyẹn ṣẹlẹ̀ sí ààrẹ àwọn. Ìdí sì nìyí tí àwọn ọlọ́gbọ́n dorí ẹja mú nílé ìgbìmọ̀ fi ní kò sí ohun tó yẹ Nàìjíríà lásìkò yìí àfi kí ààrẹ wọn ní ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì tuntun. Ọ̀nànúgà wá ní tó bá wá jẹ́ pẹ̀lú gbogbo àlàyé tí òun ṣe yìí, bí Òbí bá fẹ́ ré sí kànga kó tètè ya ré sí i o, nítorí òun mọ̀ pé kinní náà kò ní tẹ́ ẹ lọ́rùn, bíi kí ẹyẹ fò kó forí sọgi ló ń ṣe é. Ṣùgbọ́n ó dá òun lójú pé ààrẹ Tinubu kò ní í kú, yóò máa lọ re, yóò máa bọ̀ re ni. Bẹ́ẹ̀ ni Ọ̀nànúgà wí fún Peter Obi. Ń lọ̀rọ̀ bá tún dariwo. Ó dariwo nítorí àwọn èèyàn Òbí náà kò jẹ́ kí Ọ̀nànúgà sinmi. Wọ́n ní bóun ṣe máa ń ṣe ní tiẹ̀ nìyẹn, pé tí ọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ Tinubu báyìí, nítorí pé níbẹ̀ ló ti ń jẹ, yóò kàn máa jábọ́ ni. Àwọn míín nínú wọn ní ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè àgbáyé tí wọ́n lówó tí wọ́n ní gbogbo nǹkan ni àwọn olórí wọn kò ní ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì, tó jẹ́ tí wọ́n bá ní òde pàtàkì ni wọ́n máa ń ya ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì tí yóò gbé wọn lọ. Ọ̀pọ̀ ló sì jẹ́ pé ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì tí orílẹ̀-èdè wọn fi ń ṣe ọrọ̀ ajé ni wọ́n ń gbé rìnrìn àjò, tí wọn yóò sì sanwó tó bá yẹ fún wọn.
Nídìí èyí, kò sí ẹni tí yóò rin ìrìn kò sọ́bẹ̀ nílẹ̀ nínú àwọn olórí tí wọ́n ń yá ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì wọ̀ bẹ́ẹ̀. Kálukú wọn ló ń ṣọ́ owó ìjọba náà, yàtọ̀ sí ti Nàìjíríà yìí tó jẹ́ bí ààrẹ bá ti gbọ́ he níbì kan, ó ń lọ nìyẹn. Kò sẹ́ni tó tí ì mọ òpin ọ̀rọ̀ náà báyìí o. Ohun tó sá hàn gbangba báyìí ni pé ìjà míì ti tún bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì, òkò ọ̀rọ̀ ni wọ́n sì ń sọ síra wọn. Pẹ̀lú èyí, ṣé Tinubu yóò ra ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì tuntun lóòótọ́ ni? Ìyẹn ni kò tí ì sẹ́ni tó lè sọ.